Hallelujah, praise the Lord. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Hallelujah, praise the Lord, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, mo yìn Olúwa. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Hallelujah, mo yìn Olúwa. Tí a bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú wa kò mà yí Ọlọ́run nípò padà. Torí pé àwa yìn ọ́ o bàbá. Torí pé àwa yìn ọ́ o bàbá. Tí a bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú wa kò mà yí Ọlọ́run nípò padà. Torí pé àwa yìn ọ́ o bàbá. Torí pé àwa yìn ọ́ o bàbá. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
Bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá lórí ayé wa bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá lórí ìdílé wa bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa ń dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa ń dúpẹ́ bàbá, bàbá, níwájú rẹ la wà, níwájú rẹ la wà, níwájú rẹ la wà, bàbá, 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 níwájú rẹ la wà bàbá, níwájú rẹ la wà bàbá, níwájú rẹ la wà, bàbá, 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 níwájú rẹ la wà bàbá wa, níwájú rẹ la wà, níwájú rẹ la wà. Amen, amen, amen. Tí Ọlọ́run àgbáyé, Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn, Ọlọ́run gbogbo ẹlẹ́ran ara, Ọlọ́run tí ó wà kí ayé kó tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé kò ní sí, Ọlọ́run tó jí wa sí ayé, ọ̀kan lánàá, Ọlọ́run kan lónìí, Ọlọ́run kan títí ayé, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacobu, Ọlọ́run tí ò yí padà títí ayérayé, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ tuntun. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè ní àárọ̀, ẹ jẹ́ ká lọ dúpẹ́ ẹ̀mí. Ẹ dúpẹ́ pé Olúwa ó ṣé, mo dúpẹ́ ẹ̀mí. Alààyè nìkan ló lè yìn ọ́, alààyè ló lè fọpẹ́ fún ọ. Jésù ó ṣé, lórúkọ Jésù, lórúkọ Jésù, ayérayé ní orúkọ Jésù. Olúwa dúpẹ́ pé a rí ọjọ́ tuntun yìí. Olúwa, mo dúpẹ́ ẹ̀mí, mo dúpẹ́ pé o dá ẹ̀mí mi sí, mo dúpẹ́ pé o dá ẹ̀mí ọmọ sí, mo dúpẹ́ pé o dá ẹ̀mí ọkọ sí, mo dúpẹ́ pé o dá ẹ̀mí ọ̀rẹ́, mo dúpẹ́ pé o dá ẹ̀mí wa sí lórí òkè. Ó jẹ́ ká rógun ìdààmú, ó jẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni tí Sátánì ògùn lọ lójijì. Ayérayé ò ṣé, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tí kì í sùn, Ọlọ́run tó kò tó gbé. Jésù ò ṣé, ayérayé ò ṣé fún ohun tó ti ṣe, fún ohun tó ń ṣe. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, lórúkọ Jésù Olúwa wa. Fún ìbẹ̀wò tí a ti rí nínú ìpàdé àdúrà gbogbo tí a ti ṣe àti ìbẹ̀wò Ọlọ́run tá ò tún rí lónìí, ẹ jẹ́ ká lọ dúpẹ́. Ẹ lọ dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ fún ọ̀nà tó ti gbà bẹ̀ mí wò. Tí a bá wo ayé wa, ọ̀pọ̀ ọ̀pọ̀ ìbéèrè àdúrà wa, ìmíràn Ọlọ́run ti dáhùn, ìmíràn dàbí pé kò tí ì dáhùn. Ṣùgbọ́n nígbà tí a bá máa bójú wẹ̀yìn, á ní, ah, mo dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ tí ì dáhùn ilé ìgbà yẹn, mo dúpẹ́ pé lè ló kọ́kọ́ dáhùn. Ẹni Olúwa ó ṣé o, gbogbo ọ̀nà tó ti gbà tó fi bẹ̀ mí wò ní ọdún yìí, gbogbo ọ̀nà tó ti gbà tó fi gbọ́ àdúrà mi, Olúwa, mo dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún àwọn ọ̀nà tó tún gbà tó fi gbọ́ àdúrà mi ní àárọ̀ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Mo dúpẹ́ fún àwọn ọ̀nà tó gbà tó fi gbọ́ àdúrà àwọn ọmọ rẹ ní ọdún yìí, tó fi gbọ́ àdúrà mi. Olúwa, mo tún dúpẹ́ fún ọ̀nà tó tún máa gbà ní ọjọ́ tuntun yìí láti gbọ́ àdúrà wa. Ògo ni fún ọ, arúgbó ọjọ́, gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run, mo dúpẹ́ pé àdúrà kò ní ṣe sí ayé wa sí láàárọ̀ yìí. Mo dúpẹ́ pé àdúrà kò ní ṣe sí ọmọ wa sí láàárọ̀ yìí. Mo dúpẹ́ pé àdúrà kò ní ṣe sí wa sí ní àárọ̀ yìí. Mo dúpẹ́ pé gbogbo ogun tí a kó wá síwájú ìwọ Ọlọ́run nípa pípé orúkọ Jésù, nípa àdúrà gbígbà, Ọlọ́run yóò ó fa, ó dìde togun-togun, ó dìde tìjàtìjà, ó gbàgbára lọ́wọ́ alágbára lónìí. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ lórúkọ Jésù Olúwa wa. Ní gbogbo ẹ̀ṣẹ̀, Bíbélì pé bí a bá gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ọkàn wa, ó ní Olúwa kò ní gbọ́ tiwa. A fẹ́ kí Ọlọ́run kó gbọ́ tiwa, a fẹ́ kí igbe wa kó dàbí igbe ajá. Ní Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe ní ọkàn mi, Olúwa dáríjì mi o. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe ní ọkàn, Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe ní ọkàn, Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ àti oró ẹ̀ṣẹ̀ àti ìjì ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù mú kúrò láyé mi. Àdúrà mi kó má ṣe ní ìdíwọ́, àdúrà mi kó má ṣe ní ìdènà, àánú ni kó fọ́n láàárọ̀. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, tábàlà ní ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run pé ajé onírò òdodo sí nínú wa. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe ní ìwà tí ò ní jẹ́ kí a rí èsì àdúrà, Olúwa fi àánú dáríjì. Oníta ni yóò gorí òkè Olúwa, tàbí yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Gbogbo ọ̀nà tí a ti gbà ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, gbogbo ọ̀nà tí a fi ní sùn fi lè fi wá sùn, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Gbogbo àkọlé ẹ̀ṣẹ̀, gbogbo òwe ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù máa fàya, máa fàya, máa fàya, máa fàya, máa fàya lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ṣẹ̀ wa láàárọ̀ yìí kó máa gba ìbáwí. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù kó máa mú kúrò, kó máa mú kúrò, kó máa mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó máa mú kúrò, kó máa mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù kó máa mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Gbogbo ọ̀nà tá a ṣẹ̀ tá a fi mú ojú ògo Ọlọ́run bínú, ẹ̀jẹ̀ Jésù fọ ẹ̀ṣẹ̀ wa nù. Ẹ̀ṣẹ̀ ìran wa, ẹ̀ṣẹ̀ òbí wa, ẹ̀ṣẹ̀ agbègbè wa, ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè wa, ẹ̀ṣẹ̀ ibi tí à ń gbé, ẹ̀ṣẹ̀ ibi tí a gbà, ẹ̀ṣẹ̀ ibi tí a ti gbérí, ibi tí a gbà, ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò níṣe níwà, Olúwa fi àánú dáríjìn, fi àánú dáríjìn, fi àánú dáríjìn, fi àánú dáríjìn lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé nínú ìwé Genesis 21 verse 1, ní Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ. Ọlọ́run yóò bẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wò ní àárọ̀ bí ó ti wí. Ọlọ́run yóò ṣe fún ayé wa bí ó ti sọ. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀, Ọlọ́run onímájẹ̀mú, ìwọ ló sọ fún Sarah pé ní ìwòye àmọ́dún Sarah yóò gbé ọmọ jó. Sarah sì nǹkan rẹ́rìn pé pẹ̀lú bí mo ṣe rí. Ṣùgbọ́n Bíbélì wípé Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí. Ẹni Olúwa tí kì í parọ́, Ọlọ́run bẹ̀ mí wò ní òní bó ti wí, bó ti ló ṣe fún mi lónìí. Ọlọ́run bẹ̀rẹ̀, Olúwa bẹ̀ mí wò, bẹ̀ àwọn ọmọ mi wò lónìí. Ọlọ́run bẹ̀ mí wò lónìí kí ìtura kó dé fún mi. Bẹ̀ mí wò lónìí kí ẹ̀rí mi kó bú jáde. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ó Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Áísíkì, Ọlọ́run Jákọ́bù, bàbá, bí o ti sọ pé ó ṣe fún wa lónìí, bó o ti ló bẹ̀ ayé wa wò, tó ló bẹ̀ ọmọ wa wò, ó ló bẹ̀ iṣẹ́ wa wò, ó máa ṣe kéré kúrí máa ṣàìdá. Ó ní Olúwa sì bẹ̀ Séráà wò bí ó ti wí lónìí. Ọlọ́run, nínú àdúrà àti àárọ̀ yìí, Ọlọ́run bẹ̀ mí wò nínú ìrìn àjò mi lónìí. Olúwa bẹ̀ mí wò ní ọ̀nà ìyanu. Ọlọ́run bẹ̀ àwọn ọmọ mi wò. Gbàdúrà sí Ọlọ́run, ìbẹ̀wò tó ní ìtumọ̀, ìbẹ̀wò tí ayé ò rí, tí ayé ó mọ̀ pé Ọlọ́run ló bẹ̀ ọ́ wò, ìbẹ̀wò tí àwọn ènìyàn ó mọ̀ pé Ọlọ́run máa ti dá lágbájá lọ́lá. Ọlọ́run ni Olúwa bẹ̀ ayé wa wò lónìí. Ìwọ tó wí fún Sarah pé yóò finú ṣoyún, yóò fi àyè gbọ́mọ pọ̀n, ó sì bẹ̀ Sarah wò bí o ti wí, ó sì ṣe fún Sarah bí o ti sọ. Àwọn ìlérí 2019 tí ò ti wá sí ìmúṣẹ lórúkọ Jésù, kó máa wá sí ìmúṣẹ, kó máa wá sí ìmúṣẹ, kó máa wá sí ìmúṣẹ, kó máa wá sí ìmúṣẹ. Agbára tí máa dá ẹ̀rí dúró, Olúwa dá agbára náà dúró ní àárọ̀ yìí. Agbára tó máa ń dá ìlérí Ọlọ́run dúró nínú ayé èèyàn, gbàdúrà pé agbára tó ń dá ìlérí Ọlọ́run dúró nínú ayé mi, agbára tó ń dá ìwòsàn dúró, tó ń dá ìtúsílẹ̀ mi dúró, Olúwa bá mi dá dúró. Ẹ̀yin ọ̀run ẹ bá ń dá dúró. Agbára wo ló ń dá ẹ̀rí mi dúró? Bíbélì wípé ọjọ́ tí Daniel ti bẹ̀rẹ̀ sí gbàdúrà ni a ti mú èsì ayọ̀ wá fún Daniel. Ọjọ́ yẹn ni a ti sọ fún Daniel pé àdúrà rẹ̀ gbà, ṣùgbọ́n balógun Pàṣíà ó dá ẹ̀rí rẹ̀ dúró. Balógun Pàṣíà kò jẹ́ kí ẹ̀rí ó jáde nínú ayé ẹ̀. Balógun Pàṣíà wípé òun ti ṣe májẹ̀mú pé kò ní ní ẹ̀rí. Gbàdúrà ní àárọ̀ yìí.
Agbára wo ló ń dá ẹ̀rí dúró nú ayé mi? Agbára wo ló ń dá ẹ̀rí dúró nú ayé ọmọ mi? Agbára wo ló ń dá ẹ̀rí àdúrà mi dúró? Ẹ̀yin ọ̀run, ẹ dìde, ẹ bá mi dárú agbára bẹ́ẹ̀ dúró, ẹ bá mi dá dúró, ẹ bá mi ṣápà. Agbára wo ló ń dá ẹ̀rí mi dúró? Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa olóṣọ̀rọ̀, ò ṣe bẹ́ẹ̀, olóbẹ̀yẹn wò, ó bẹ̀ wò. Agbára wo ni ò jẹ́ kí ìbẹ̀wò kó farahàn? Agbára wo ló ń dá ẹ̀rí dúró? Olúwa, bá mi dá dúró. Ìwọ tó bẹ̀ Sarah wò bí o ti sọ, o sì ṣe fún Sarah bó ti sọ. Ọlọ́run lónìí, ó ní tó ti sọ pé ó ṣe láyé wa, ó ní ìbẹ̀wò tó ti ló bẹ̀ wá wò. Ká Olúwa, gbogbo ìbẹ̀wò rẹ àti ìṣe rẹ lónìí kó má ṣe sí ìdádúró. Gbogbo balógun agbègbè tí a wà yìí, gbogbo balógun orílẹ̀-èdè tí a wà, gbogbo balógun ìletò tí a wà, gbogbo balógun òkùnkùn, gbogbo àwọn aláṣẹ bíi òkùnkùn, aláṣẹ bíi gíga tó máa ń dá àdúrà dúró, Olúwa bá ń dá wọn dúró, bá ń dá wọn dúró lórí ẹ̀bẹ̀ àdúrà mi. Olúwa bá mi dá wọn dúró. Ẹ̀bẹ̀ àdúrà mi kó mú ẹ̀rí jáde, ẹ̀rí mi kó farahàn. Olúwa tó bẹ̀ Sarah wò kó bẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wò láàárọ̀ yìí. Ọlọ́run tó ṣe fún Sarah bó ṣe sọ, ohun tí Ọlọ́run lòun ó ṣe fún ayé wa ní 2019 yìí, èyí tí ò ti wá sí ìmúṣẹ, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lónìí. Ìyanu kó farahàn, ọwọ́ agbára Ọlọ́run kó farahàn, ìbẹ̀wò ńlá kó farahàn, ara kó tù ọ́, ara kó má ṣe ní ẹnì kankan mọ́, ara kó tù ayé ẹnì kankan, ara kó má ṣe ní ẹnì kankan mọ́, ara kó tù ayé ẹnì kankan, ara kó má ṣe ní ọmọ láti òní lọ. Ẹ̀mí mímọ́ kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká kọrin sí Ọlọ́run nínú ìwé orin hymn wa. Let's minister to the Lord in 581, page 516. Fi ìbùkún rẹ tú wa ká, fi ayọ̀ kún ọkàn wa, kólúkúlùkù mọ̀fẹ́ rẹ, ká láyọ̀ nínú ọ̀rọ̀ rẹ, tù wá lára, tù wá lára láginjù ayé já. Orin 581. We shall be blessed in Jesus' name.
La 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 la. Fi ìbùkún rẹ tú wa ká, fi ayọ̀ kún ọkàn wa. Olúkúlùkù mọ̀ fẹ́rẹ̀ ká láyọ̀nù oore rẹ̀. Tú wa lára, tú wa lára, láginjù ayé já. Ọpẹ́ àti ìyìn la fún ọ, fún ìyìn rere ayọ̀. Jẹ́ kí ẹ̀ṣọ́ ìgbàlà rẹ̀ pọ̀ lọ́kàn àti wá wá. Kí ojú rẹ̀, kí ojú rẹ̀ má bá wa gbé títí lọ. Jẹ́ nígbà tá bá sì pa wá láti fi yé yìí sílẹ̀. Áńgẹ́lì gbé wa lọ sọ́run láyọ̀ ní ká jẹ́ pé náà. Ká sì jọba, ká sì jọba pẹ̀lú Kristi títí láé. Àmín.
Bí a ṣe sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ orin yẹn sí ayé wa, Bẹ́ẹ̀ náà ni yóò sì rí ní orúkọ Jésù Kristi. Olúwa yóò fi ìbùkún rẹ̀ nígbà tí a bá ṣetán ní àárọ̀ yìí, yóò fi agbára ìbùkún rẹ̀, yóò sọ̀kalẹ̀, yóò ṣẹ̀rí ẹ̀ lé wa lórí lórúkọ Jésù Kristi. Ó ní tù wá lára, tù wá lára láginjù ayé já. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ìdàkejì ìtura ní ìnira. Ní Ọlọ́run fi òpin sí ìnira fún mi lónìí. Ọlọ́run tù mí lára, Olúwa tù mí lára. Bí òjò ṣe máa ń tu ilẹ̀ lára nígbà tí ó bá sí òjò tí ilẹ̀ gbẹ, tí òjò, ó ní Ọlọ́run ọjọ́ kan òjò tó borí ẹgbẹ̀rún ọ̀dá. Ọlọ́run tù mí lára lónìí. Gbogbo ibi tí ara ti ń ni mí, Ọlọ́run bá ń bo òróró ìtura sí i. Jẹ́ kí ìtura kó jẹ́ tèmi tìdílé tọmọ. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ìrọ̀rùn gbogbo, Ọlọ́run alágbára, Ọlọ́run ọjọ́ kan òjò tó borí ẹgbẹ̀rún ọ̀dà. Ó ní ó bẹ ayé wò, ayé sì yọ̀. Olúwa wá tù mí lára, wá tù ọmọ mi lára, wá tù ìdílé mi lára. Gbogbo ibi tí ara ti ń ni mí, gbogbo ibi tí ìnira wà, Olúwa bu òróró ìtura sí i, Olúwa bu òróró ìtura sí i. Ọlọ́run ayérayé, ohun tí ó fi ayé rọ̀ wá lọ́rùn, ohun tí ó mú ìtura ṣẹlẹ̀ sí ayé mi, Ọlọ́run ṣe fún mi lónìí. Ọlọ́run tù mí lára, gbà mí lọ́wọ́ ìnira, gbà mí tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá. Gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run tù mí lára, torí ìwọ ni mò ń sìn. Ara má jẹ́ ó ní mí. Gbogbo ọfà ìnira, ẹ má padà síbi ẹ ti wá. Ọfà ìnira, ẹ padà. Ọfà ìnira nínú ayé rẹ, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, paláṣẹ. Ọlọ́run bá mi fa ọfà ìnira jáde nínú ayé mi. Ìwọ ni mò ń sìn. Gbogbo ibi tí ara ti ní ọ, tí ìnira wà, gbogbo ibi tí ìnira wà nínú ayé rẹ, ní ọlọ́wọ́ ńlá náà wọ agbára rẹ sí ayé mi, tọwọ́ bọ ayé mi, tọwọ́ bọ ayé ọmọ mi. Gbogbo ọfà ìnira, Ọlọ́run bá mi fà á jáde. Dá ọfà ìpadà fẹ́ni tó ní, dá padà fẹ́ni bá ní. Ọfà ìnira, Ọlọ́run fà á jáde láyé mi. Ọlọ́run tù mí lára, tù mí lára, tù mí lára. Ọlọ́run ayérayé, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacobu, Ọlọ́run fi ara tù wá. Gbogbo ọfà ìnira nínú orí, nínú ojú, nínú ara, nínú egungun, nínú ẹ̀jẹ̀, ọfà ìnira nínú ìgbéyàwó, gbogbo ọfà ìnira lórí iṣẹ́ rẹ, gbogbo ọfà ìnira ètí àfi ní ọ lára, ní àgọ́ ara rẹ lára, ọwọ́ agbára kó fà á jáde. Olúwa kó dá ọfà padà. Olúwa, ìwọ ni àwa ń sìn. Ẹni bá ń sin Ọlọ́run, Olúwa ní ìyà ò gbọ́dọ̀ jẹ mímọ́ o bàbá, ìyà ò gbọ́dọ̀ jọmọ́ mímọ́ o bàbá, torí wọ́n ló pè mí, mo sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ mímọ́ o bàbá. Bó ni ìyà ti ń jẹ ọ́ láàárọ̀ yìí, bó ni ọfà ti ń yọ ayé wa lẹ́nu láàárọ̀ yìí. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, Jésù náà wọ̀ rẹ o. Ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ o. Ọlọ́wọ́ ńlá, Olúwa náwó agbára rẹ sínú ayé mi, náwó agbára rẹ sínú ìdílé mi. Gbàdúrà, náwó agbára rẹ lónìí ọjọ́ tuntun yìí sínú ayé àwọn ọmọ mi. Gbogbo ibi tí ìnira wà, ọfà ìnira, Olúwa máa fà jáde. Dá ọfà ìnira padà fẹ́ni ní, dá ọfà ìnira padà, dá ọfà ìní, ọfà ìtó, ọfà ìnira, ọfà ìpọ́njú, Olúwa dá padà, dá padà, dá padà, dá padà. Fàáyọnú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ọlọ́run dá padà síbi tó ti wà. Olúwa tú ayé àwọn ọmọ rẹ lára. Olúwa tú àwọn ọmọ rẹ lára. Àdúrà àárọ̀ yìí kó máa mú ìtura wá sí àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, sí ọkàn ẹnì kọ̀ọ̀kan, sí ìdílé ẹnì kọ̀ọ̀kan. Àdúrà àárọ̀ yìí kó mú ìtura bá ayé wa lórúkọ Jésù Olúwa wa. Àrà iṣẹ́ tí àdúrà ń ṣe nìyẹn, máa mú inú rẹ dùn, yóò máa mú ayọ̀ rẹ kún, yóò máa fún ọ ní ìrètí níbi tó o ti ní ìrètí. Má fi àdúrà ṣeré. Ní kí ojú rẹ kó máa bá wa gbé títí láé. Ní gbogbo ibi tí n bá ti lọ, ojú Olúwa, ojú Olúwa, ojú Olúwa máa ṣọ́ mi. Gbogbo ibi tí n bá ti lọ, tọmọtọmọ, bí mo tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí o, ojú Olúwa máa ṣọ́ mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ojú Olúwa, ojú tí kìí pàdé, ojú tí kìí sùn, ojú tí kìí tòògbé, ojú Olúwa, ojú Olúwa, ojú Olúwa kó máa bá mi lọ o, kó máa bá ọmọ mi lọ, kó máa bá ìdílé mi lọ. Gbàdúrà yẹn, ojú Olúwa kó máa bá wa lọ. Gbogbo ibi tá a bá ti lọ, gbogbo ibi tí a bá rìn sí, gbogbo ìrìn àjò tòní, Ojú Olúwa máa pa wá mọ́, ojú Olúwa máa tẹ̀lé wa, ojú Olúwa máa ṣọ́ wa. Má jà jáde lé ikú lọ́wọ́, má jà jáde lé àrùn lọ́wọ́, má jà ṣe kò gẹ́ ibi, má jà lọ sí ibi tí tàkúté ọ̀tá wà. Ojú Olúwa kó máa tọ́jú wa, kó máa bá àwọn ọmọ wa lọ, kó máa bá wa lọ sí ìjáde, sí ìwọlé, gbogbo bí tá a bá rìn sí, ojú Olúwa máa bójútó wa, máa pa wá mọ́. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ní kí a sì jọba, ká sì jọba pẹ̀lú Kristi. Ní èrè wo ni ó jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé kó sọ ẹ̀mí ẹ̀ nù? Ẹ̀já sọ fún Ọlọ́run, ìjọba ọ̀run, ilé ológo lèmi ń lé, èmi ò lọ́nà méjì tó ju ilé ológo. Ọlọ́run tí ò ní jẹ́ kí ilé ológo kó jẹ́ ìpín mi, Ọlọ́run yà mí yà. Gbogbo ẹrù ọ̀run àpáàdé, Ọlọ́run bá mi finá jónú ayé mi. Ohun tí ò ní jẹ́ kí n jẹ́ èrò ìjọba Ọlọ́run, ohun tí wọ́n fi ní ayé ẹrù rẹ wò, òkun ojú òṣùwọ̀n fún ìjọba Ọlọ́run, Ọlọ́run bá mi finá jó. Olúwa, mo fẹ́ jọba pẹ̀lú Kristi ní ìgbẹ̀yìn ayé mi. Ọlọ́run, gbogbo ẹrù ọ̀run àpáàdì inú ayé mi bá mi finá jó. Gbàdúrà sí Ọlọ́run. Wo sìgá mímu, olè jíjà, ọkọ̀ dídó, ìmukúmu, ìjẹkújẹ, ìrìnkúrìn, ohunkóhun tó lè mú mi lọ́run àpáàdì, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Ohunkóhun tó lè jẹun wà ní ayé kí n máa gbégbé ọmọ ìparun, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Olúwa yà mí yà ẹrù ọ̀run àpáàdì, jẹ́ n lè bá Kristi jọba níkẹyìn ayé mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, àti kọ́ nínú ìwé Hebrew 10:12 pé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo. A ti fi lélẹ̀ fún ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Ó ní lẹ́yìn rẹ̀ ìdájọ́, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Olúwa, kí ni nǹkan tí òfin ní jẹ́ lè bá Ọlọ́run jọba yẹn? Kí ni nǹkan náà? Mọ̀ bá Ọlọ́run sọ. Olúwa yà mí yà ọ̀run àpáàdì. Ọlọ́run tí ò ní jẹ́ kí n lè bá Ọlọ́run jọba, tí ò ní jẹ́ n lè bá Jésù Kristi jọba, Olúwa yà mí yà, Olúwa yà mí yà, Olúwa yà mí yà, Olúwa yà mí yà. Ohun tí ò ní jẹ́ kí n lè bá Jésù jọba, ẹrù ọ̀run àpáàdì ní ayé mi, ní ìrìn àjò mi, Ọlọ́run bá mi finá jò. Ọlọ́run ṣe mí ní pípé, ṣe mí ní pípé, ṣe mí ní pípé. Ohun tí ò tí pè inú ìgbàlà mi, Ọlọ́run bá mi ṣe ní pípé. Olúwa ṣe mí ní èrò ọ̀run rere, jẹ́ n lè bá Kristi jọba níkẹyìn ayé mi. Olúwa jẹ́ n lè bá Kristi jọba. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa jẹ́ n lè bá Kristi jọba. Má jẹ́ kí n sọ ìjọba Ọlọ́run nù. Ìjọba Ọlọ́run má jẹ́ ó sọ mí nù. Olúwa má jẹ́ n bá èṣù jọba, jẹ́ n lè bá Kristi jọba. Ibi tó fẹ́ àtúnṣe láyé mi, Olúwa bá mi tún ṣe. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ohun tí à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí náà ni pé Olúwa wá pa mí lẹ́rìn. Olúwa wá pa mí lẹ́rìn. Ọlọ́run yóò pa ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀rín ayọ̀ ní àárọ̀ yìí lórúkọ Jésù. Ọlọ́run tó máa ń pa ènìyàn lẹ́rìn ni Ọlọ́run. Ọlọ́run tó máa ń mú ìkorò kúrò ní ayé èèyàn ni Ọlọ́run. Ọlọ́run tó kórìíra ẹkún, ó kórìíra ìbànújẹ́, ó kórìíra ìnira. Tí ẹ̀ ní pé kó máa wá ní tí ó máa mú inú ọmọ rẹ̀ gbogbo dùn. Inú rẹ̀ yóò dùn lónìí lórúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì wípé gbogbo tó ń fa ìbànújẹ́ ọkàn, gbogbo tó ń fa ẹkún àsun sínú àsunjáde lónìí, Olúwa yóò dá sí i lórúkọ Jésù. Genesis 21 yẹn náà ni a wà o. Genesis 21. Àgbo verse 1, a ó wò ó títí dé ẹsẹ̀ keje. Ó ní Olúwa sì bẹ̀ Séráà wò bí ó ti wí. Olúwa sì ṣe fún Séráà bí ó ti sọ. Yẹn ni pé Ọlọ́run kì í parọ́. Tó bá lóun ó dá ọ lọ́lá, yóò dá ọ lọ́lá. Tó bá ní jọ́ ṣòro, yóò gbà ọ́, yóò gbà ọ́. Ó lè rí bẹ́ẹ̀. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi parọ́. Verse 2, ó ní Séráà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù ní ògbólógbòó rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi wípé àkókò tí Ọlọ́run dá fún ọ yìí láti bí ayé rẹ wò, ìyanu yóò ṣẹlẹ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ní àkókò yìí, ní ọjọ́ tuntun yìí, this 11 December 2019, Ọlọ́run yóò bẹ̀ ọ́ wò ní àkókò rẹ̀. Láàárọ̀ yóò ní ìbẹ̀wò láyé wa, lọ́sàn-án àti ní alẹ́ lórúkọ Jésù. Abrahamu sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún ní Ísákì, ẹni tí Sarah bí fún. Kí ni à ń pè ní Ísákì? Ísákì ni Olúwa pa mí lẹ́rìn. Ísákì tí ẹ lè jẹ́ pé ọkọ ló ń fẹ́. Èèyàn ò lè bímọ tí ò bá lọ́kọ. Má ṣe single mother, má dẹ̀ ṣe father of my baby.
Ọlọ́run pa Sarah lẹ́rìn, ó fún ní Isaac, ó sì pe orúkọ ọmọ yẹn ní Isaac. Ìtumọ̀ rẹ̀ ní Olúwa pa mí lẹ́rìn. Lè jẹ́ ìwé ìgbélù ni ó pa ọ́ lẹ́rìn, Ọlọ́run yóò fi pa ọ́ lẹ́rìn lónìí lórúkọ Jésù. Ó lè jẹ́ iṣẹ́ rere ní òun retí tó lè pa ọ́ lẹ́rìn ayọ̀. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi tí ó ní agbára pé ohun tí ó pa ẹnìkọ̀ọ̀kan lẹ́rìn kí ọdún yìí kó tó parí, kí ọ̀sẹ̀ kó tó parí, kí ọjọ́ òní kó tó parí, Ọlọ́run kò fi lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Abraham sì sọ Isaac ọmọ rẹ̀, ó sì kọ́ nílà nígbà tí ó di ọmọ ijọ́ 8, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ fún un. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ yẹn lélẹ̀, 8 days a máa ń gbé àwọn ọmọ wa fún Christening. 8 days ó pé, Sarah náà di aláyọ̀, Abraham náà di bàbá ọmọ, wọ́n jọ di aláyọ̀ papọ̀. Ìyẹn ni pé oore tí Ọlọ́run ṣe yìí, ohun tí à ń pè ní oore tó kárí, oore yìí dùn ìyàwó nínú, oore dùn mọ́nú ayé ọkọ ẹ̀, bẹ́ẹ̀ náà ni inú ọmọ wọn gan dùn torí pé wọ́n ṣe ètò Ọlọ́run fún ayé tiẹ̀ náà. Ìyẹn ni pé àti Isaac àti Sarah àti ọmọ tí Ọlọ́run fún àti ọkọ tí Ọlọ́run fún, wọ́n wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi wípé Ọlọ́run yóò fún ọ ní pamílẹ́rìn tiẹ̀ lónìí lórúkọ Jésù. What are we talking about this morning? We are talking about that God of laughter will make you laugh. It is in the plan of God to make us his children, to make us to laugh. He hates to see us in agony. He hates to see us in pain. That is why this brand new day that the Lord has counted you worthy to see the breaking of another day. Lift up your voice and say, Father, I praise you, for you give me grace to see another day. Ah, I praise you. You are faithful. You are righteous. I praise you. I praise you in the name of Jesus. Say, in blessing my Father today, let your blessing flow to my life. In blessing, bless me. Lord, bless me. Bless me, O Lord, with every blessing from above. Don't let me get out of your presence without being blessed today. Father, bless me. Let your blessing come upon us, upon everyone here, upon our household. In the name of Jesus. Stretch your hand. And my Father, grant me your mercy and grace. Anywhere I go today, let your mercy and grace speak upon my life. Let your mercy and grace speak upon my life. Let your mercy and grace speak upon my children. Let your mercy and grace speak upon me. Anywhere I go, let your mercy and grace speak upon my life. In the name of Jesus. The scripture says, who shall show us any good? Who is going to show us any good today except the Lord? The resurrection power, resurrection power, resurrection power. Arise, do a miracle in my life today. Resurrection power, resurrection power, resurrection power. Arise, do a miracle in my life. Do a miracle in my children's life. Do a miracle in my journey today. Resurrection power, resurrection power, resurrection power of the Lord Jesus. Oh yes, I commit my journey. I commit myself into your hands today. Do a miracle in my life. Do a miracle. Resurrection power. Come and do a miracle, a miracle today. Resurrection power. Come and do a miracle, a miracle today. Miracle worker, Jesus, you are the miracle worker. Come and do a miracle, a miracle today. Come and do a miracle, a miracle today. Ocean divider, Jesus, you are the ocean divider. Come and do a miracle, a miracle today. Come and do a miracle, a miracle today. Destiny changer, Jesus, you are the destiny changer. Come and do a miracle, a miracle today. Come and do a miracle, a miracle today. Resurrection power. You are the resurrection power. Come and do a miracle, a miracle today.
Come and do a miracle, a miracle today. Many situations, many people have been pushed to the wall, and there is nothing that can solve the problem of many people today except the miracle of God. The scripture made us to know that in the wedding at the Cana of Galilee, everything they provided for was not enough. And they need something and they need it now. But the good thing is that Jesus was there. And he told them, pour water in the jar and take it out and give it to the chairman of the occasion to taste. And he turned water to wine. And they were not disappointed. The miracle they needed was being provided for. And we were told that up to 4,000 men, more than, without counting women and children, they were with Jesus sometimes in the wilderness. There is no way to get food. There is no way to provide for more than 4,000 people. And the Lord Almighty, He took just one meal of a person and He used it to feed more than 4,000 people. That is miracle. The word of God is filled with the miracle of God. God is the one who specializes on doing miracle on a daily basis. Today, He has called out the angel of miracle to visit everyone that needs one. That's why you are going to pray. Say, resurrection power, resurrection power, resurrection power of our Lord Jesus Christ. Come into my children's life. Come and do a miracle in my children's life. Come and do a miracle in my life. Do a miracle in my children's life today. Resurrection power, resurrection power, resurrection power of our Lord Jesus Christ. My life is available. My children's life is available. My life is available. Come and do a miracle. Come and do a miracle in my life today. Come and do a miracle in my children's life. Come and do a miracle in my case today. Resurrection power. You know what the resurrection power is? Power that makes Jesus Christ, whom they have crucified. Power that make him to rise again. Power that quicken his mortal body. Power that make the one they have killed to come alive again. Resurrection power that will resurrect your kidney, that will resurrect your liver, that will resurrect every dead organ, that will resurrect dead certificate, that will resurrect dead relationship. Resurrection power, resurrection power, resurrection power manifest in the life of everyone here this morning. Every good thing that is there, bring it to life, bring it to life. Resurrection power, come and do a miracle, do a miracle in my life. Talk to the Lord. Do a miracle in my children's life. Do a miracle in my case today. Resurrection power, do a miracle in our midst today. In Jesus' name, we pray. If you have immigration problem, the resurrection power, resurrection power, resurrection power. Visit my immigration document. Visit my immigration document. Come and do a miracle in my situation today. Resurrection power, resurrection power, resurrection power of the Lord Jesus. Father, go and do a miracle in the immigration issue. Go and do a miracle over my document, over my status. Open your mouth. Resurrection power of the Lord Jesus. Visit my case. Visit your children's immigration case. Visit all the immigration case here. Go and do a miracle. Go and do a miracle. Go and do a miracle concerning the status of your children, concerning citizenship, concerning asylum case, concerning rejected case, concerning deportation case. Resurrection power of our Lord Jesus Christ. Visit every complicated immigration problem. Visit every complicated citizenship issue. Visit the case of your children in the name of Jesus. You know, in this little year of our ministry, we have encountered many immigration case that is so complicated and so, so hard. But the good news that I have is that God has always stepped in. And I pray today for every life here that God will step in, no matter how complicated, no matter how hopeless. The Lord knows the face of a stranger in a country. The Lord will bestow mercy in the name of Jesus. That which has called complicated, that which is called difficult, will receive the mercy of God. And suddenly, resurrection power will bring forth your joy for you.
in the name of Jesus. The scripture says, anyone sick among you, meaning that sometimes we can be sick because Satan does not want us to be in good health. But he said, let them pray. It is important. Don't be tired to pray. You can be sick physically. You can be sick in your body. You can be sick in your heart. You can be sick of your situation. If anyone sick here this morning, let them pray. Let them call for the elders of the church. Let them pray over them. You stand as an elder. I stand here as the head of the church today. But I stand here with God the Father, the Son, the Holy Spirit. So let them pray. If they have sin, meaning sin is connected with sickness. I pray that any sin, the life of anyone here that is energizing sickness, that is energizing affliction, those things shall be forgiven today in Jesus' name. The Lord will reveal the sin to you and He will give you divine, divine leading. You know, sometimes He can just tell you, call this person, apologize. He can just say, oh, go and do this. He can just say, oh, that's your sister you are having issue with, just call her. He can just say, oh, that person you are holding grudges with. You know, he said, if my people that are called by my name, if they will humble themselves, and if they pray, they humble themselves, and they have a change of heart. To humble ourselves means to listen quietly to what Holy Spirit is saying. To humble yourself might be to go and apologize to somebody. To humble yourself might be to start paying your tithe. To humble yourself might be to reconcile with your loved one. To humble yourself can mean a lot of things. But good thing is that Holy Spirit will be your guide. Holy Spirit will be everyone's guide here this morning. Is anyone sick here this morning? In the name that is above every other name, let the healing anointing, healing power of God, let it flow now to the life of such people in the name of Jesus. All the elements of sickness, all the elements of infirmity, all the elements of disease, let it dry up to the roots. In the name of Jesus, from the head to the toe, let the blood of Jesus Christ that cannot be sick, let the blood of Jesus Christ saturate all over the body of everyone here. Let the blood of Jesus burn every bruise of serpent. Let the blood of Jesus heal it now. Complete healing. Wholeness, I decree, receive your healing in the name of Jesus. Receive your healing. Receive your healing. Receive your healing. Both young and old, receive your healing in Jesus' name. Soul can be sick. Body can be sick. Anyone that is sick, they don't normally have too much laughter. Marriage can be sick. Relationship can be sick. But the word of God says, if anyone sick, let them pray. Let them anoint them. Don't be tired of anointing your body, soul, and spirit. You can anoint yourself with oil that has been prayed over. You can anoint yourself with the word of God. Amen. Let them anoint them. And if he has sinned, the Bible said that sin, because of the prayer that has been prayed, that sin will be forgiven. And the prayer of faith shall heal the sick. I am praying here. You are praying for your children. You are praying for your loved one. You are standing the gap for anyone that is sick this morning because of the faith that you have, that when I pray, the Lord will answer. Before we finish this prayer, miracle will manifest in the life of such people in Jesus' name. Miracle will manifest in our spouse life, in our children's life, in our loved one's life. Everywhere that we have sent this prayer to, healing shall take place in your body there, in your soul and spirit, in the name of Jesus. We're looking at the life of a patriarch, Abraham, and wonderful Mother Sarah. They were married and no issue. And this is a sickness to a marriage, especially in the part of a woman. But Sarah know the God she's serving. And she stand by God. She did not go out. She tried it and she quickly withdrew herself back. And we look at that Genesis chapter 21. We are looking at how God eventually give these people that their marriage does not bring laughter. How the Lord make them to laugh. How the Lord provide laughter for them. How the Lord remove pain. How the Lord remove agony.
And the same thing is going to take place in the life of everyone here. Because you are son and daughter of Abraham. Weren't you supposed to laugh? Year is running to an end. Weren't we supposed to have laughter? I decree this morning that God of Abraham, God of Isaac, and Jacob will give you reason to laugh loud today in Jesus' name. And the Lord visited Sarah as he had said. All it takes is for the visitation of heaven to appear in someone's life. That's why I am praying for every waiting mother here and waiting family that there shall be great visitation upon your life, upon your family this month in Jesus' name. And by this time next year, when we are going to be doing by 40 midnight, when if this one has not come, you will be carrying your Samuel, you will be carrying your twins, you will be carrying your triplets, you will be carrying your baby boy, you will be carrying your baby girl to the glory of God in Jesus' name. For Sarah conceived, Sarah conceived. I decree that you too, you will conceive great things and you will be able to bear it. Sarah conceived and bare Abraham a son in his old age, at the set time of which God has spoken to him. And Abraham called the name of his son that was born unto him, whom Sarah bare to him, Isaac. The meaning of Isaac means laughter. God will make Abraham and Sarah to laugh and give them laughter. Will visit everyone here this morning in the name of Jesus. And Abraham circumcised his son Isaac, being 8 days old, as God had commanded him. And Abraham was 100 years old. Wow. When his son Isaac was born unto him. If nobody credits this man, I really credit him. And he was still working with God. He wasn't looking back. He was feeding people in his house. The slaves, they have born and born. Even the children of slaves, they have started giving back. Nothing for his own wife. You know, somebody waking up in your own house. The house is filled with the children of slaves. What a trial of faith. I pray this morning that any trial of faith that the children of Abraham here we are passing through, that trial of faith, we shall come out of it with golden color in Jesus' name. Abraham's faith was being tried. Every day he will be seeing the slave he used his hand to buy. They have given back, given back more than 300 children. Yet not his wife. But God did not forget him. God had plans for him. I pray that the plan of God for every life here today shall manifest by fire in the name of Jesus. Abraham was 100 years old when his son Isaac was born unto him. And Sarah said, God has made me laugh, so that all that hear will laugh with me. And Sarah said, who would have said unto Abraham that Sarah should have given children suck, for I have borne him a son in his old age. Wow, what a wonderful testimony. Sarah said, God has made me laugh. Meaning laughter has eluded him for years. Many people will not know Sarah's feeling. They will be saying, why is she like this? When life is not distributing everything equally, life can be bitter. Life can be sorrowful sometimes. There is a deep thought to what Sarah named her son. There is a deep thought about what she has been feeling. No laughter in her mouth. No true laughter. It is good. They will say, maybe it's your slave that you use your money to buy now that has just born 5 children. Maybe it's your own children too. And she will say, yes, now, bring him, bring him, let me wash him, let me do this. She will be doing that and she will be laughing. But deep down inside Sarah, that is superficial laughter. She doesn't understand the true meaning of laughter. So when Sarah embraced Isaac, there's something that comes upon Sarah called a true laughter that only God can give Somebody. When you are sick, you are in agony, you are in pain. When God heals you completely, you understand the true meaning of a God giving somebody a laugh. The Lord Almighty will visit you today and make you to laugh in the name of Jesus. You don't understand the meaning of lack of laughter if you are lonely, that you forget to buy milk in store, you have to go by yourself again. You are believing God for a husband, for a wife, and life is too lonely. You are looking at other people dancing on their wedding day. They make you best lady. You dance with them. Yeah, it's a superficial laughter because you don't have the sense of a true laughter. It is good. You say, oh, your friend has just delivered twins. You begin to go up and down. Ah, my friend, this. You laugh with them, you rejoice with them. But when you get home, there is a vacuum of when is it going to be my turn? When am I going to embrace my own son and daughter? When am I going to dance the dance of a bride? When am I going? Some people say, anything you have to send home, I will help you anytime. I will take it home for you. You say, thank you, my sister. Thank you so much. Please take this and give it to my parents back home. But as soon as they left and come back and say, I saw Mama. Mama is looking good, though. She said I should greet you. But because you don't have paper to go home, that laughter eludes you. Today, the Lord will visit you and make you to laugh and give you what will make you to laugh and give you your own laughter. The joy of going from one country to another has eluded you for years. You see your friends say, hey, year is running to an end. I don't even know how to find my tax. You say, look at you. Maybe you work. That's why you want to fight tax. Me, this year, I barely work. When there is a vacuum, it creates lack of true laughter. And when that vacuum is filled, that is when you can talk about laughter. There are many people here this morning that only God can make you laugh. And because you have come to God of Isaac, God of Jacob, God of Abraham, that God will make you laugh today in Jesus' name. You see, this God that we are serving is a powerful God. Is a mysterious God. Is the father for the fatherless. Is the hope for the hopeless. Is God by himself. Is God of Abraham, God of Isaac and Jacob. If he can do that for his friend, how much more? Have you earned the title of being a friend of God? No. Okay? If a friend of God can be waiting for something for years like that, how much more people that are not friend of God? Because when you are friend of God, a peculiar thing, special thing, he has it in store for you. And you should wait for him to prepare your meal so that your laughter can be true laughter and long lasting. Some people make themselves laugh. They are not rich. Nothing is working for them. They go and do ritual. They go and do 419. Though they are laughing temporarily, they make money. They do credit card. Though they're making money, they are spending money, sleeping in hotel, fornicating around. But that is temporary laughter. When the police catch them and put them in jail, all those laughter, they will forget it. Because that laughing does not come from God. It's a man-made laughing. Some people will say, no, me, I don't take no for an answer. Anything where I want, if God no give me, I get my own means. Go get, do your means. When you do your means, some people go do witchcraft. They go and surrender themselves to witchcraft in order to be what God has not given them. At the end, their laughing turns to sorrow. Only God gives a true laughter. And I want to encourage us, you are not 200. I want to encourage us, like Abraham and Sarah, when they waited for the visitation of God and for the word of God to come to pass in their life, it brings a true laughter. Today, that which God has promised you, that which God has ordained, that which God has already packaged for you, shall come to you, that will make you laugh, that will cause you laughter. Lift up your voice this morning. Lift up your voice. Say, Oh God of Abraham, God of Isaac and Jacob, you are God that makes Sarah to laugh. You are God that surprised Sarah. Say, Father, before this day runs to an end, before this week runs to an end, before this year runs to an end, Father, make me to laugh. God of Abraham, make me to laugh. Give me laughter. Give me my own Isaac.
Give me something that will make me to laugh. God of Abraham, God of Isaac and Jacob, visit me as you visit Sarah. Visit me. Come and bring your counsel to manifestation as you did in the life of Sarah. God of Abraham, God of Isaac and Jacob, come and fulfill your God good promise that you have promised me. Fulfill it today. Make me to laugh. Wherever laughter has eluded you, lift up your voices and talk to God. My Father, I want to laugh as a mother of a child too. I want to laugh as a bride. I want to laugh as a successful person. I want to laugh as pain-free, sickness-free person. My Father, make me to laugh. God of Abraham, cause me laughter. Cause me laughter. Let me laugh loud over my enemy. God will make Sarah to laugh. God will make Sarah to do the impossible. She said, who would have said that Sarah will give a child a son? Who would have said that Sarah will give birth to a child? Ah, oh God of Abraham, make impossibility to be possible in my life. God of Abraham, make impossibility to be possible in the life of your children. Thank you, Heavenly Father. Ask the Lord. Ask the Lord this morning that, Father, as you visited Sarah and you make him to forget about his story, do something in my life that will make me to forget my loneliness, that will make me to forget my sorrow. Do something in my life today that will make me to laugh and forget about my sorrow. Do something that will wipe away all the years and days of my sorrow. Father, do it in the life of your people today. Do it, O Lord. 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 In the name of Jesus. In Jesus' name, we pray. As you go out today, the God of Abraham, Isaac, and Jacob will go with you. The Lord will make his face to shine upon you, will be gracious unto you. He will lift up his countenance upon you. He will give you reasons to laugh. He will give you things that will make you to laugh, as he did in the life of Sarah, in the life of Abraham, in the life of Isaac. Your life and your household will be for signs and wonder. In the name of Jesus. Heavenly Father, we thank you because you are the same yesterday, today, and forever. Thank you for listening to us for this past minute. Thank you for being God who answers prayer. Thank you, Father, for drawing us into your presence. Thank you for what you have done in our life this morning, and thank you for what we continue to do. These are your children. All that they have prayed, all that we have asked, let it be granted speedily. Let your name alone be praised. Any power that wants to stop your children's joy today, any power that wants to double cross us today, fire go before us. Consume such power now in the name of Jesus. Even before we say grace now, let every gang up against our joy today, let them be scattered in the name of Jesus. Heavenly Father, we thank you. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you. The Lord be gracious unto you. The Lord lift up his countenance upon you and favor you and give you peace now and forevermore. Three powerful amen and three hallelujah.
Hallelujah.
In the name of Thank you, Father.
Hallelujah.
Lord, thank you.
Hallelujah.